Pásítọ̀ James dèrò àtìmọ́lé, ọmọ ìjọ rẹ̀ ló lù ní jìbìtì owó ńlá ńìlọrin. Ọwọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission (EFCC), ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti tẹ òjíṣẹ́ Ọlọ́run kan, Pásítọ̀ Adéníyì Abiodun James, lẹ́yìn tí ọmọ ìjọ rẹ̀ Olúwọlé Babárìndé lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn pé ó lu òun ní jìbìtì owó ńlá. Aláròye gbọ́ pé Olúwọlé Babárìndé ló lọ́ọ́ fẹjọ́ pásítọ̀ náà sùn lọ́dọ̀ àwọn EFCC pé ó lu òun ní jìbìtì owó tó lé ní mílíọ̀nù 3 náírà, èyí tó ní òun fẹ́ lò láti fi bá òun gba ìwé ìrìnnà lọ sí orílẹ̀-èdè Canada. Ọkùnrin ọ̀hún ṣàlàyé fún EFCC pé Pásítọ̀ James ló pe òun jáde níbi ètò kan tí wọ́n ń ṣe nílé ìjọsìn CAC tó wà nílùú Ìlọrin, tó sì ní òun ríran sí òun pé òun yóò rìnrìn àjò lọ sílùú òyìnbó àti pé àwọn yóò dìjọ sọ̀rọ̀ tó bá yá. Ó ní lẹ́yìn èyí ni pásítọ̀ béèrè pé orílẹ̀-èdè wo ló wu òun láti lọ, nítorí pé òun mọ ẹnìkan nípìnlẹ̀ Èkó tí yóò bá parí gbogbo ètò. Babárìndé lòun sọ pé orílẹ̀-èdè Canada ni òun fẹ́ lọ. Ọkùnrin yìí ní láti ọdún 2021 ni pásítọ̀ náà sì ti gba owó gọbọi lọ́wọ́ òun láti fi bá òun ṣètò ìrìnnà lọ sí Canada, láì mọ̀ pé oníjìbìtì ẹ̀dá kan lásán ni. Babárìndé ní ṣe lòun lọ ta ọ̀pọ̀ nínú àwọn dúkìá òun kí owó lè pé láti fi gba ìwé ìrìnnà náà, tóun sì kó owó tó súnmọ́ mílíọ̀nù 4 náírà lé pásítọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tóun retí títí tóun sì dúró fún ìgbà pípẹ́ láì rí èsì kankan ni òun tó gbé ẹ̀sùn ọ̀hún wá sí ọ́fíìsì àjọ EFCC, nítorí gbogbo ìgbìyànjú òun láti gba owó náà padà ló já sí pàbó. EFCC ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí àwọn yóò fojú pásítọ̀ balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.